Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́rú, ọjọ́ 23 oṣù kẹrin ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni dídi ìyanu apá kìíní. Àkọ́sórí wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 71 ẹsẹ̀ 7, Psalm 71 verse 7. Èmi dàbí ẹni ìyanu fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ṣùgbọ́n ìwọ ni ààbò mi tí ó lágbára. Orin Dáfídì orí 71 ẹsẹ̀ 7, Psalm 71 verse 7. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Iṣẹ́ àwọn Àpọ́stólì orí kẹta, a ó kà láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 11. Ǹjẹ́ Pétérù òun Jòhánù jùmọ̀ ń gòkè lọ sí tẹ́ḿpìlì ní wákàtí àdúrà tí í ṣe wákàtí kẹsànán ọjọ́. Wọ́n sì gbé ọkùnrin kan tí ó yarọ láti inú ìyá rẹ̀ wá, tí wọ́n máa ń gbé kalẹ̀ lé ojoojúmọ́ lé ẹnu ọ̀nà tẹ́ḿpìlì tí à ń pè ní Dáradára, láti máa ṣagbe lọ́wọ́ àwọn tí ń wọ inú tẹ́ḿpìlì lọ. Nígbà tí ó rí Pétérù òun Jòhánù tí wọ́n fẹ́ wọ inú tẹ́ḿpìlì, ó ṣagbe. Pétérù sì tẹjú mọ́ ọn pẹ̀lú Jòhánù, ó ní, "Wò wá." Ó sì fiyè sí wọn, ó ń retí àti rí nǹkan gbà lọ́wọ́ wọn. Pétérù wí pé, "Fàdákà àti wúrà èmi kò ní, ṣùgbọ́n ohun tí mo ní èyí ni èmi yóò fi fún ọ. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, dìde kí o sì máa rìn." Ó sì fà á lé ọwọ́ ọ̀tún, ó sì gbé e dìde lé ojú kan náà. Ẹsẹ̀ rẹ̀ àti egungun kókósẹ̀ rẹ̀ sì mókun. Ó sì ń fò sókè, ó dúró, ó sì bẹ̀rẹ̀ sí í rìn, ó sì bá wọn wọ inú tẹ́ḿpìlì lọ. Ó ń rìn, ó sì ń fò, ó sì ń yin Ọlọ́run. Gbogbo ènìyàn sì rí i, ó ń rìn, ó sì ń yin Ọlọ́run. Wọ́n sì mọ̀ pé òun li ó ti ń jókòó ṣagbe lé ẹnu ọ̀nà Dáradára ti tẹ́ḿpìlì. Háà sì ṣe wọ́n, ẹnu sì yà wọ́n gidigidi sí ohun tí ó ṣe lára rẹ̀. Ẹsẹ̀ 11, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Bí arọ tí a mú láradá sì ti di Pétérù òun Jòhánù mú, gbogbo ènìyàn jùmọ̀ súré jọ tọ̀ wọ́n lọ ní ìloro tí à ń pè ní ti Sólómọ́nì, ẹnu yà wọ́n gidigidi. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Nínú Bíbélì kíkà tòní, lẹ́yìn tí Ọlọ́run mú ọkùnrin arọ náà láradá tán, gbogbo ènìyàn wò ó pẹ̀lú ìyanu nítorí wọ́n ṣẹ̀ṣẹ̀ rí ohun ìyanu. Ìyanu mìíràn ṣẹlẹ̀ nínú Ìṣe àwọn Àpọ́stélì orí 5 ẹsẹ̀ 14 sí ẹsẹ̀ 16 bí òjìji Pétérù ṣe wo aláìsàn sàn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ nínú Ìṣe àwọn Àpọ́stélì orí 19 ẹsẹ̀ 11 sí 12, àwọn àkànṣe iṣẹ́ ìyanu nípasẹ̀ rẹ̀ ṣẹlẹ̀ débi pé aṣọ ìnùjú àti àwọ̀tẹ́lẹ̀ rẹ̀ ń wo aláìsàn sàn. Ta ni ó sọ wọ́n di ìyanu bẹ́ẹ̀? Ìdáhùn náà ní ṣókí ni pé Ẹ̀mí Mímọ́ ni. Nígbà tí mo jẹ́ olùkọ́ ní Yunifásítì Èkó, olórí ẹ̀ka ẹ̀kọ́ mi jẹ́ olóògbé Ọ̀jọ̀gbọ́n Chike Obi. Onímọ̀ ìṣirò tó gbajúgbajà ni. Ọlọ́run padà pè mí sínú iṣẹ́ ìránṣẹ́ kíkún, mo sì fi iṣẹ́ sílẹ̀ ní yunifásítì. Lẹ́yìn ọdún díẹ̀, Ọ̀jọ̀gbọ́n Obi, ẹni tí ó ti fi ẹ̀yìn tì nígbà náà, rin ìrìnàjò láti ìlú rẹ̀ wá sí ilé ìpàgọ́ Ìjọ Ìràpadà láti bẹ̀ mí wò. Mi ò sí nílé, ṣùgbọ́n ó bá ìyàwó mi, ó sì sọ fún un pé òun yóò padà wá. Ní ìgbà mìíràn tí ó wá, ó rí mi, Ó ní, mo kàn fẹ́ mọ̀ dájú pé Adébóyè kan náà tí mo mọ̀ ni ó ń mi gbogbo ayé tìtì. Mo fèsì, èmi kan náà ni, ṣùgbọ́n Adébóyè tí ẹ mọ̀ ó jẹ́ onímọ̀ ìṣirò. Èyí tó wà níwájú yín nísinsìnyí jẹ́ olùgbé Ẹ̀mí Mímọ́, òun ló sì fa ìyàtọ̀. Nínú ìwé orin Dáfídì orí 71, Dáfídì yin Ọlọ́run fún ohun gbogbo tí ó ti ṣe fún un. Ní ẹsẹ̀ ìkeje, èyí tó jẹ́ ẹsẹ̀ àkọ́sórí wa, ó jẹ́rìí pé òun ti di ìyanu. Àwọn ènìyàn tí ó bá sì ní ìbápàdé pẹ̀lú Ẹ̀mí Mímọ́ máa ń di ìyanu fún agbègbè wọn. Gẹ́gẹ́ bí ó ṣe sọ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ àti àìmọye àwọn bàbá nínú ìgbàgbọ́ àti èmi pàápàá di ìyanu, ó lè ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ fún ọ. Kí n tó darapọ̀ mọ́ ìjọ Ìràpadà, mo ní ìrírí ìnira tó pọ̀ ládùrú ìwé tí mo kà. Ṣùgbọ́n nígbà tí mo fi ayé mi fún Jésù, tí Ẹ̀mí Mímọ́ sì bà lé mi, mo bẹ̀rẹ̀ sí ní ní àwọn ìrírí àwọn ìyanu ìjọba Ọlọ́run tó yàtọ̀. Àwọn ohun tó lè di ìrọ̀rùn àti èyí tí ó jọ kò ṣeé ṣe di ṣíṣeé ṣe. Dókítà sọ fún ọ̀kan nínú àwọn ọmọ mi obìnrin pé kò lè bímọ láéláé nítorí ilé ọmọ rẹ̀ kéré jù láti gbé ọmọ títí dé ipò bíbí. Òun sì ní ìrírí pé oyún ń jábọ́ lára rẹ̀, ṣùgbọ́n Ẹ̀mí Mímọ́ dá sí i, ó sì pinnu láti ṣe é ní ìyanu fún ọ̀pọ̀lọpọ̀. Ó tún lóyún, ó gbé oyún náà dé ipò bíbí, ìgbà tí ó sì bímọ, ó bí ìbẹrin. Mo sọ tẹ́lẹ̀ pé ìwọ yóò ní ìrírí ìbápàdé Ẹ̀mí Mímọ́ tó ń yí ayé ènìyàn padà sí ìyanu ní orúkọ Jésù. Àmín. Kókó àdúrà lórí ẹ̀kọ́ yìí. Ẹ̀mí Mímọ́ jọ̀wọ́ kún inú mi ní ọ̀tun kí o sì ṣe mí ní ìyanu fún ọ̀pọ̀lọpọ̀ ní orúkọ Jésù. Àmín. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé àwọn ọba kejì orí 14, orí 15 àti orí 16 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Mò ń fẹ́ ọ nígbà gbogbo.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́ tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.